Mo kí yín ní dédé àsìkò ibi tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Etí tó gbà lọ gbọ́dọ̀ máa gbọ́ àbọ̀ lórí ohun tí àwọn ìròyìn kan ti gbé. Ẹ gbọ́ ní dédé àsìkò yìí. Mo láǹfààní àti bá Mr. Tìmílẹ́yìn náà sọ̀rọ̀ belenja, ẹ gbọ́. Kò wá mọ síbẹ̀ nìkan, ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ₦71 million owó Mr. Tìmílẹ́yìn tí tó ní nǹkan pẹ̀lú Tibetan àti Mr. Akíntọ̀ǹdé, gbogbo àwọn nǹkan yẹn, ó jẹ́ ara nǹkan tí ẹ máa láǹfààní àti gbọ́ àwọn àlàyé ọ̀rọ̀ kan. Ó ní nǹkan tí mo fẹ́ ká fàyọ ńbẹ̀, ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, Mrs. Akíntọ̀ǹdé, wọ́n ní àwọn lówó gan débi pé àwọn ọmọ táwọn gan bí, wọ́n ti di billionaire, pé owó ti wà gan ńlẹ̀ rẹpẹtẹ. Èmi dẹ̀ lérò wípé nígbà míì bí àwọn èèyàn bá ń fààyàn, torí wọn ò sọ pé Mr. Tìmílẹ́yìn ò ralẹ̀ báyìí, wọn ò sọ pé wọn ralẹ̀, ọ̀rọ̀ tí ń fojú wọn, wọn ò sọ pé àdámọ̀ o, àrírí o, kò ralẹ̀ o, àní nǹkan kan ṣe pọ̀ rí o, ọ̀rọ̀ tí ń fojú mímu wọn. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, tí wọ́n bá ń fààyàn lásọ wípé lágbájá báyìí kàṣà báyìí káwòdì, tó ń fẹ̀sùn kànyàn, Yorùbá sọ pé àbùkù kò ní èèyàn méjì tí ń wá kiri, ẹni tó gbayì láwùjọ ni àbùkù máa ń wá kiri. Ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ sá fún un tí ó jẹ́ kábùkù ó kan òun. Bọ́rọ̀ ṣe dé dúró, mo tiẹ̀ wo oríṣiríṣi àwọn èèyàn bẹ̀rẹ̀ sí comment, wọ́n ní àníṣe ẹ san owó ọkùnrin yìí fún un, ẹ san owó arákùnrin yìí fún un. Ẹ ló ẹni billionaire ní, ó dá mi lójú pé bẹ́ẹ̀ bá jẹ́ billionaire, kódà 500 million ò yẹ kó jọ irú ẹni bẹ́ẹ̀ lójú. Yes, ká tó wá sọ ọ̀rọ̀ 100 million, ká tó wá sọ ọ̀rọ̀ ₦71 million. Bẹ́ẹ̀ ni, ká tó sọ̀rọ̀ ₦71 million, ẹ láwọn ọmọ tí yín gan ti di billionaire, so definitely ẹ̀yin gan fúnra yín, ẹ ti lè máa sún lọ sí bíyà trillionaire tàbí kẹ́ ti jẹ́ trillionaire nìyẹn. So ₦71 million kò yẹ kó, owó chinchin ló yẹ kó jẹ́, owó chinchin ló yẹ kó jẹ́. Ẹ fún arákùnrin lówó ẹ̀ kó gun omi. Ó dá mi lójú pé Mr. Tìmílẹ́yìn bá fún Mr. Tìmílẹ́yìn ní owó tí wọ́n sọ pé òkè o, wọ́n gbà lọ́wọ́ àwọn, wọ́n fi tán bá dá padà, ẹ wọn ò tún ní gbọ̀n kankan mọ́. Ó dá mi lójú pé Mr. Tìmílẹ́yìn á sọ pé ẹ ṣeun o, mo dúpẹ́ o. Kódà ẹnu gbó kúrò lára Prophet Tibetan, ọ̀rọ̀ ó kúrò, ẹnu yóò kúrò lára yín. A sì rí i pé ẹ súnmọ́ arábìnrin yìí dáadáa, torí wọ́n sọnù fídíò yẹn. Ẹ gbọ́ o, ẹ gbọ́ àwọn kankan nínú àwọn ọ̀rọ̀ tí woman yìí náà sọ, ẹ gbọ́ ti Mr. Tìmílẹ́yìn náà lórí eléyìí. Mo nígbàgbọ́ wípé tẹ́ bá fún ẹni yìí, gbogbo ẹ̀ ó rodò lọ mú mi. Gbogbo tó ń drag yín lọ́tún, tó ń drag yín lọ́sì, tó ń fà yín lọ́tún, fà yín lọ́sì, tẹ́yìn náà grant interview oríṣiríṣi yẹn, kò ní rí bẹ́ẹ̀. Tá a bá kàn sọ pé a fẹ́ mọ mátamọ́ mátamọ́ sọ gbá ṣàwo, gbogbo eléyìí tẹ́ ń sọ yẹn wẹ́, ẹ má ti jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀. Tiwa ni ká ti jábọ̀ ròyìn, ká jábọ̀ bó ṣe ń lọ, ṣùgbọ́n èmi kàn ń gbà wọ́n lámọ̀ràn ni pé kì bá dáa púpọ̀ tán bá ṣe nǹkan tó yẹ lórí eléyìí, ogun á mí. Ẹ farabalẹ̀ gbọ́n tí Mr. Akíntọ̀ǹdé tó sọ o.
Nígbà tí èmi àti yín meet ní 2022.
Prophet Tibetan ló ń bá wí yẹn pé nígbà táwọn meet again.
Nǹkan tó parapọ̀ ni mo ní asset, àwọn asset kan láti nítorí ó wù mí láti fi legacy kan sílẹ̀ tí bá lọ. Pé mo ti dáwọ́ lé àti kọ́ refinery ní Ẹ̀pẹ́. Pé nínú ilẹ̀ tí mo rà lọ́wọ́ Lagos State Government, ó pọ̀ ju nǹkan tí mo need fún refinery. So financial adviser kan nílùú òyìnbó, ó wá kọ report kan fún wa, ó ní ká lọ, ká má lọ yáwó o, torí èmi ò kì í yáwó. Láti 1976 mo ti bẹ̀rẹ̀ business ní.
Ẹ mọ̀ pé wọ́n ní láti 1976 táwọn ti bẹ̀rẹ̀ business, àwọn ò kì í yáwó. Ẹni tí ìbá dẹ̀ yáwó, ó dá mi lójú pé ó tó tán. Bẹ́ẹ̀ ni, ó tó tán.
Yáwó náírà lọ́wọ́ èèyàn kankan rí àbí báńkì. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé business náà a ṣe, a fi rán ọmọ lọ school, Àwọn ọmọ tá a rán lọ sí school náà, àwọn náà ti ń di billionaire. Àwọn kan
Ṣé ń gbọ́? Àwọn ọmọ náà, wọ́n ọgbọ́n ti ń di billionaire. Fine, ìyẹn ni pé ìyà ò jẹ yín, owó wà nílẹ̀. Ọkùnrin ọ̀dọ́mọdé, ọ̀dọ́kùnrin tó náà ń tiraka, tó ń sáré, tó ń làkàkà kó lè túbọ̀ tó ga dáadáa nínú ayé, tí ó wá sọ pé ó da owó òun o kán fún un padà, kí ló wà ń bẹ̀? Ó lóun ò tiẹ̀ wá ra lẹ̀ mọ́. Gbogbo ẹ̀ náà lẹ́gbọ́ àtàwọn ọ̀rọ̀ míì.
Billionaire aládùúgbò. Wọ́n á sọ fún daddy pé mo fẹ́ tà nínú asset yẹn.
Daddy tán sọ yẹn, Prophet Tibetan ni o.
Á lè Jẹ́ kí nǹkan tá a fẹ́ ṣe ó yá. Ṣùgbọ́n èèyàn burú lérò ní tèmi. Wọ́n ní except God build the house, builders build it. So I try, èmi àti daddy try, àwa àwọn èèyàn tó máa ra asset yẹn. Ṣùgbọ́n wọ́n ní wọ́n làwọn fẹ́ ra kékeré kan fún ọmọ àwọn. Wọ́n ṣe pè fún ìyẹn ọmọ wọn. So nǹkan tá à ń tà ní 36 million, daddy wá bẹ̀bẹ̀ sí 30 million. Torí mo ti gbọ́ lórí kíni yẹn, social media, wọ́n misrepresent nǹkan tó ṣẹlẹ̀. Bẹ̀ẹ̀ tèmi ò ṣe social media person at all. Meeting tá à ń ṣe láti bí ọ̀sẹ̀ kan, àwọn media ló wá ló ń ṣe briefing yẹn, ló ń bẹ̀ mí channel tó kí lórúkọ gbogbo wọn yẹn lọ́kọ́ wá. Mo sọ fún wọn pé nǹkan tí mò ń ṣe tí mi pé media rẹ̀ lórí lọ́nà dẹ̀ bá mi ṣe, kí ni mo ní ìdílé fún bẹ́ẹ̀. Coordinator wa alágídí Ìjẹ̀bú kan báyìí, ó ṣàṣọmọ́ mi, excuse ma, ó ti tó táìmù, jẹ́ káwọn èèyàn mọ nǹkan tẹ̀ ń ṣe. Mo ní èmi kọ́ mi ṣe nǹkan kan, nǹkan tí mò ń ṣe fún àwọn tó ń bọ̀ ni. Ó ti ṣe tèmi tán, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n information tí àwọn nǹkan tó ń fi lórí tẹlifíṣàn yẹn, wọ́n fi fọ́tò mi sí, wọ́n pe èmi àti daddy mi ní 419. Gbogbo owó ẹni tó sọ àti ẹni tó ràn tó kọ tó ṣe mí láàánú pé Ọlọ́run má jẹ́ ká fi ọ̀rọ̀ wa lọ ìka èèyàn. Ọmọ tó ń pè ní Tìmílẹ́yìn yẹn, ó fi ọ̀rọ̀ ẹ̀ lọ ìka èèyàn, ẹni tó ń pè ní lọ.
Nǹkan tí màá kàn sọ níbi tán bọ́rọ̀ dé ó ní pé èèyàn mélòó ni ó ṣe nírú rẹ̀ ó ṣe tí ò ní bọ́ síta sọ̀rọ̀? Ẹ̀yin tẹ́ ń wò wá náà mọ̀ pé onílàákàyè ní. Bó bá jẹ́ ẹ̀yin fúnra lára yín nírú ẹ̀ ṣe, kí lẹ máa ṣe? Ṣé ẹ máa máa wò ní ẹ ní sọ̀rọ̀? Ẹ wò pé ó ti lọ náà nìyẹn, àbí? So torí pé 1 million lásán gan jẹ́ ọmọdé owó, ká tó wá sọ̀rọ̀ 71 million, àbí? Ẹ máa gbọ́rọ̀ lọ.
Dúró jayé. So mo wá pe Supreme Court láti check sí lọ́ọ̀yà mi. Supreme Court sọ pé wọn ò ní orúkọ ẹ̀ lórí register wọn. Mo wá kọ lẹ́tà sí, mo copy daddy, mo send copy sí daddy by DHL. Mo ní kí lọ́ọ̀yà kọ lẹ́tà sí NBA disciplinary committee, kọ́ find out lọ́wọ́ máyé ibi tó ti rí èmi àti daddy tí ó dẹ̀ gbọ́dọ̀ mú èèyàn 10 wá tó tí wọ́n ta lù ú jìbìtì, because you have to prove a case against somebody kó tó accuse ẹ̀. So case yẹn yìí wà on. Èmi sọ fún daddy tí ẹni jẹ́ daddy lẹ́nu mọ́, nǹkan tí wọ́n bá mọ right ẹ̀, á fight fún un. Èmi ò kí ń ṣe oníjìbìtì o.
Láyé.
Daddy ò kí ń ṣe oníjìbìtì. Project tí a fẹ́ ṣe is $5 billion. Kì í ṣe nǹkan tí èèyàn wọnú ṣọ́ọ̀bù lọ mú, àbí? $5 billion ló ń ṣe nǹkan tí èèyàn wọ ipò. Kò sí báǹkì ní Nàìjíríà yìí wọ́n ṣe tó yẹn tó lè kówó yẹn sílẹ̀. Wọn ò ní capital base tó tó yẹn, gbogbo báǹkì Nàìjíríà. So ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí mi bí mi sí ìlú mi o, mi tiẹ̀ ń gbé bí daddy mọ̀ pé mi kì í gbé Nàìjíríà. Mo wá sí Nàìjíríà tí n bá fẹ́ wá ṣe business kan àbí kejì. Ẹ̀ wọ́n sọ pé mi àti daddy sá lọ. Anyway, mo fẹ́ correct ẹ̀ fẹ́yìn tẹ́ ẹ wà ní àyíká church. Èmi àti daddy ò lòyàn kankan jìbìtì o. Ọmọ tí daddy wá, mo wá find out later pé daddy ra lẹ̀ fún wọ́n pè fún mi lọ́mọ wọn. Wọ́n wá rí i pé ọmọ kékeré tí ò gbọ́n ni, kò gba ẹ̀kọ́ lé, ó fi ọ̀rọ̀ ara ẹ̀, ó fi lọ ìka èèyàn, ìka ní lọ́ọ̀yà yẹn.
Ẹ má bínú, wọ́n ní èèyàn ò gbẹ̀kọ́ lé ẹ. Ṣé Ẹ sọ fún mi, ẹni tó máa ń sọ̀rọ̀ tìrẹ̀lẹ̀ tìrẹ̀lẹ̀, torí psychologically, téèyàn gan bá wòyàn, ẹ ti máa wo orú ẹni yẹn, ìṣesí ẹ̀, ìsọ̀rọ̀ sí ẹ̀, ẹ máa fi wo irú èèyàn tó máa jẹ́. Irú ẹni yẹn gangan tó jẹ́ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn kàn án, owó bẹ́ẹ̀ yẹn wọ gbá tù, kò ní dákẹ́, ah, kò ní dákẹ́. Ṣùgbọ́n ṣe mọ̀ pé a máa ń sọ kinní kan, tí corruption tó bá ń favour èèyàn kan, á pè ní favour. Tí corruption tó bá ń against èèyàn kan, ìyẹn ni pé tí ò favour rẹ̀ ní o, á máa pè ní wípé corruption. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ ṣe rí. A ti gbà pé okay, fine, ẹ mẹ́nu ayé kúrò lára yín. Àmọ̀ràn tèmi á gbà yín nìyẹn. Ẹ mánu ayé kúrò lára yín, ẹ kó owó ẹni ẹlẹ́ni, ẹ sọ pé yá, gba owó yìí, ẹ fi ṣàgbà, ẹ tiẹ̀ fi ṣàgbà pé okay, pé whereas owó yìí ó san ni, ó lòun lẹ́fídẹ́ǹsìs oríṣiríṣi. Ẹ máa gbọ́n sọ.
Ó pe ibẹ̀ yẹn nínú igbó mi mọ́ gbogbo yín tẹ́ bá rí ibẹ̀. Daddy ń bọ̀ ní ọjọ́ wọ́n wá síbẹ̀ ní on the 1st of March. Èèyàn kan péré, èèyàn kan báyìí, ó ra 600 plots. Ọmọ náà, ọmọ kékeré, 29 year old. Èèyàn àwọn ọmọ onílẹ̀ wa lọ ta ilẹ̀ yẹn fún un. Òun wá bọ́ sórí ẹ̀, àwọn sójà wá lé wọ́n ju ẹgba tì í, ó wá bí wọ́n pé ta ló máa lọ bá wọ́n, wá lé mi. Ọjọ́ tó kọ́kọ́ fẹ́ rí mi, ìkan nínú àwọn obìnrin mi ó ń ṣe birthday, àwa wà ní Sheraton. Sheraton la wà ńgbà tí ó dé. Àwa kàn ṣe party wa lọ jẹ́jẹ́. Ó wà ńbẹ̀ fún 5 hours tó ń dúró. Mo bí pé ta ló fún ní nọ́mbà mi, ó láwọn sójà. Wọ́n sọ fún un pé ẹni tó nílẹ̀ nìyẹn o. So kéèyàn kan wá sọ ilẹ̀ 384 hectares, 364 hectares, ó wá sọ kó wá ra 2 acres àbí 5 acres, five plot acre, àti acre ní ẹ, ó ra 5 acres àbí
Tí ẹ̀ tún mọ tẹ́ ẹ tà mọ́ ni.
Ọmọ yẹn ó ra 2 acres, ó sọ di 5 acres. Tí kò tí ẹ ilẹ̀ tí mo ní gan ò tí mọ̀ pé èèyàn kankan ń sọ̀rọ̀ nípa rẹ̀. Báwo ló ṣe wá fẹ́ pè yẹn ní jìbìtì? I am a very busy person. Mo ní time fún ẹjọ́ rírò kéékèèké social media. Ó di Tinubu gan, ó ní wọ́n bú ṣégè sí òun lára lórí.
Ah, yes. Oh, yes.
Ilẹ̀ tàdé sọ̀rọ̀ yìí, Tinubu gan ló bá mi lọ tà á lọ́wọ́ Lagos State. Tí omi mọ́bí tó ti rí idea pé èmi àti daddy àlùjìbìtì, ó dùn mí díẹ̀ rẹ̀. Ó kàn sọ fún daddy ni pé kán má dá wọn lóhùn, pé kán má tún dá wọn lóhùn, má bínú sáwọn náà, nítorí èèyàn kì í lẹ́kùté eléyìí ó fapáṣẹ́. Àwa mọ òfin, àmọ́ nǹkan tá a lè ṣe sí lọ́yọ̀, nítorí èmi ò mo keep on sọ fún daddy pé ọmọ yẹn kọ́ ni o, kì í ṣe tìmí lẹ́yìn. Ọmọ kékeré bá wá fi ọ̀rọ̀ làgbàlagbà, wọn lágbà ò kì í sí lọ́jà.
Mo fẹ́ sọ nǹkan kan bí tí wọ́n bá dé yìí. Ṣé gbogbo ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ti rí gan bíi àríwísí, pé bí àwọn excuses tí ò nítumọ̀, tí ò genuine. Òun ló wà fà tó fi jẹ́ pé àwọn èèyàn kan ti wá bẹ̀rẹ̀ sí bring àwọn kankan kan up. Mi bá sì rọ̀ wọ́n, UK tí wọ́n ní wọ́n ń gbé yẹn, kó má di wípé ó ní àwọn èèyàn ti sọ pé kí wọ́n tètè dá owó yẹn padà nírọ̀rùn sìn kó tó di pé wọ́n á gbé ìgbésẹ̀ lílọ fi ẹjọ́ wọn sùn àwọn aláṣẹ UK, kó tó di pé wọ́n á lọ fẹjọ́ wọn sùn àwọn UK authority. Wọ́n ní gbogbo eléyìí bí àgàbàgebè ni ntẹ́nìkan kọ nìyẹn ní comment. Ó ní kí wọ́n tètè kó tó di pé wọ́n á lọ fi ẹjọ́ ẹ̀sùn ní USA Embassy àti UK. Ó dáa.
Dúrójayé, Ayọ̀ Dúrójayé ló ṣì Tìmílẹ́yìn lọ́nà, ó ṣì lọ́nà gan, ṣùgbọ́n Tìmílẹ́yìn gan pàápàá kò fẹ́ kọ́lé hàn, torí gbogbo àwọn fídíò yẹn nígbà tí mo wà ní England, mo rí pé ọmọ tí ò gbẹ̀kọ́ lé mi, but tí ọmọ tí ò gbẹ̀kọ́ bá lọ bá àgbàlagbà tó lè tọ́ sọ́nà, ó yẹ kí Dúrójayé tọ́ sọ́nà. As a lawyer, Bí wọ́n bá tiẹ̀ lù ẹ́ ní jìbìtì, ebi bá lọ bá lọ́ọ̀yà, ibi kóòtù ló máa gbé. Ẹ̀wọ́ ní social media bíi tí àwọn ọmọ tí wọ́n jí towó olówó kan fi ra data ṣe nǹkan tó wù.
Ẹ ibẹ̀ yẹn gangan ló mú mi wá lápá kan wípé àwọn tí wọ́n jí owó olówó kan fi ra data. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àárín yẹn lẹ́ẹ̀kan sí i.
Ẹ má bínú, ẹ̀ ju yẹn sà. Wọ́n jí towó olówó kan fi ra data ṣe nǹkan tó wù. So
Mo fẹ́ kẹ́ ẹ tuntun gbọ́.
Ẹ má bínú, ẹ̀ ju yẹn sà. Ẹ̀wọ́ ní social media bíi tí àwọn ọmọ tí wọ́n jí towó olówó kan fi ra data ṣe nǹkan tó wù. So
Èmi ó ṣe rí, for a point of correction, ibi tán bá dé, mo ní point of correction wà mẹ́. Màmá Akíntọ̀ǹdé, eléyìí tẹ́ ẹ sọ yìí, àwa yìí, èmi ò particular mi ì mọ àwọn míì, ṣùgbọ́n àwa ń ṣiṣẹ́ wa nú àágùn ojú tiwa làwa fi ń jẹ. Kò sígbà kankan tí mo gba owó, kí náà ń porúkọ ẹ̀, owó jìbìtì tàbí owó kówó kò wọnú owó mi rí o. Mo lè fi gbogbo ẹnu sọ, mo sì lè sọ níbikíbi. Gbogbo tí mo lè sọ pé bóyá mo ti ní níwọ̀nba tàbí anything, kì í ṣe ọ̀nà èrú. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè bóyá lérò èèyàn bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn náà ṣe ń sọ bẹ́ẹ̀. Gbogbo yẹn àríwísí lásán ni. Gẹ́gẹ́ bí oníròyìn tàbí agbóhùnsáfẹ́fẹ́, táwa bá rí nǹkan, á gbé síta. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí iṣẹ́ wa, kéèyàn kan wá máa ní àlè akẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ ni tí wọ́n kọ́ nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ yìí. So tẹ bá wá ń sọ pé ẹnìkan, ẹni tí wọ́n ń sọ, tá a bá ṣe interview fún tó sọ̀rọ̀, kò túmọ̀ sí pé iṣẹ́ tiwa làwa ń ṣe, iṣẹ́ tiwa làwa ń ṣe. So point of correction o, ẹ yé sọrú ẹ̀ mọ́.
Daddy, ẹ má bínú, ẹ̀ ju yẹn sà. Ní last on the 1st of March, ó wù mí bá ní pé ká gbé bọ́ọ̀sì wá fún yín, everybody tó wà lọ́gbà yìí kọ́ máa bọ̀ lọ́la, ṣùgbọ́n ẹ máa ṣe ẹ̀sìn. Ọjọ́ yẹn mo sọ fún daddy pé private visit láwọn daddy tó sọ di public, torí ọjọ́ tá a bá máa ṣe public visit, àwa náà kérò wá, kò sí àwọn obìnrin tí wọn ò dúró tí wọ́n máa náà dúró.
Ṣe rí Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ẹ jẹ́ ká ra fi mọ́ síbẹ̀, torí bí ẹjọ́ díẹ̀díẹ̀ ni àríwísí ń lèmi rí sí. Mi ò tí ì rí nǹkan tó dúró pọ́nbélé lórí ẹ̀. Irú ipò àti ọ̀rọ̀ tí wọ́n ń sọ jáde lẹ́nu yìí, tèmi ni wípé màá gbà wọ́n lámọ̀ràn tó dáa, tí mo sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà fẹ́ gbà wọ́n, kí wọ́n tètè lọ dá owó yẹn padà fún Tìmílẹ́yìn, Mr. Tìmílẹ́yìn, nítorí pé tí wọ́n bá ṣe eléyìí, wọ́n á máa fa àwọn yínú ẹrẹ̀ ní àbùkù yìí wá èèyàn kan lásán kiri. Ẹ̀ ń bá gbayì láwùjọ ní wá kiri o. Tẹ bá mọ̀ pé lóòótọ́ bẹ ṣe sọ pé ẹ tó lẹ̀ ń pera yín, tẹ sọ pé ẹ tó lẹ̀ ń pera yín, màá rọ̀ yín, ẹ san owó ẹni ẹlẹ́ni padà fún kógun omi kálàáfíà ó jọba. ₦71 million yẹn, ẹ san padà, ẹ san padà, ẹ san padà. Owó tẹ jẹ, ẹ san àwọn owó yẹn. Ó lóun ò ralẹ̀ mọ́ nítorí pé àwọn ilẹ̀ yẹn gan ó ní bá nínú. Wọ́n pelẹ̀ ní ilẹ̀ kí náà gbogbo ẹ. Mo fẹ́, màá fẹ́ kẹ́ gbọ́ ohun tí Mr. Tìmílẹ́yìn fún rẹ̀ tó ń sọ. Màá fẹ́ kẹ́ gbọ́. Ẹ ń fún wa láṣẹ láti gbé jáde, a sì gbé jáde. Ẹ ń fún wa láṣẹ láti record ẹ̀ nínú ọ̀rọ̀ tá a kàn sọ fẹ́rẹ́fẹ́. Ẹ gbọ́.
Pé sójà.
Ń bọ̀, ó yẹ gbọ́.
Mo ń gbọ́ yín dáadáa.
Wọ́n ní tí n bá lọ sí Ẹ̀pẹ́, pé ibi tí mo gbà wọlé nígbà tí mo lọ wọlé ní last year, pé mi lè gbàbẹ̀ yẹn wọlé mọ́, wípé àwọn sójà ló ń ṣọ́ gbogbo ilẹ̀ yẹn ń sìn.
Pé sójà náà kó síbẹ̀ báyìí.
Wọ́n sọ àwọn, wọ́n ní mo àwa wá ń gbọ́ ìròyìn pé àwọn sójà sọ pé àwọn ló ní ilẹ̀ yẹn, pé wọ́n ti gba ilẹ̀ yẹn fún wọn láti ayé Gowon.
Ayé Yakubu Gowon.
Bẹ́ẹ̀ wọ́n nípa àwọn yẹn pé ìgbà náà yẹn gbalẹ̀. Wọ́n ní wọ́n yẹn kan lọ bẹ̀ pé wọ́n rubbish ẹ̀ bọ́ yẹn sọ fún wa láwọn tó wo fídíò yẹn. Woman yẹn fúnra rẹ̀ kan tún kó bá rẹ̀ nínú fídíò tó ṣe mo ti ń sẹ̀nà sí mí sìn. Ó ní pé èèyàn kan lọ sílẹ̀ yẹn, ó ní pé ó ní ọmọ kékeré kan, ọmọ 29 years old, kó ra ilẹ̀ 600 plot of land nílẹ̀ yẹn.
Ó ní àwọn ọmọ onílẹ̀ ló tà á fún un. Ó ní pàtẹ́ ní wá lọ sórí ilẹ̀ tó fẹ́ lọ máa ṣiṣẹ́, ó ní wọ́n lè kúrò lórí ilẹ̀. Ẹ máa gbọ́ o. Ó ní wọ́n lè kúrò lórí ilẹ̀, bàtà wọ́n wá lè kúrò lórí ilẹ̀. Ó wá ní pé wọ́n wá fún ní nọ́mbà ẹ̀ tó wá pè ó wá bá ẹ̀. Nígbà tó máa parí conversation ọ̀hún, ó tún sọ wípé ìwọ ló talẹ̀ fún ẹni yẹn, pé ìwọ ni landlord ẹ̀. Kọ́ tó fi dárúkọ sójà ni pé àwọn sójà ti lọ gba ilẹ̀ yẹn
padà.
Padà. Àwọn sójà ti lọ gba ilẹ̀ yẹn padà. Torí ilẹ̀ yẹn, ìmù ẹni tó interview ẹ, Benjamin tó interview síbẹ̀ tán, mo pè é, mo dẹ̀ record ẹ̀. Ó ń sọ fún mi pé òun lọ sí orí ilẹ̀ yẹn, pé òun rí wípé wọ́n fún Ọmọlára Elizabeth yẹn, obìnrin yẹn, àti Lágbájá, ẹmọ Lágbájá náà. Lágbájá tí Tinubu fi ṣe ọ̀gá àwọn ológun sójà. Wípé wọ́n jọ fún wọn lẹ́yìn, pé òun rí i pé wọ́n ní ọ̀nà dàbẹ̀ ni pé Lágbájá ti fẹ́ máa wọnú ilẹ̀ Ọmọlára, pé wá pé ìjà wà láàrin Lágbájá àti Ọmọlára. Ṣáàtì ní pẹ̀lú ilẹ̀ nǹkan lásán pé kò ṣe ilẹ̀ tíyàn ń lọ sí close by, kì í ṣe ilẹ̀ tíyàn lè máa kó fẹ́ rà.
Ilẹ̀ tó léwu ni.
Ilẹ̀ tí ìjọba sọ pé àwọn ológun sọ pé àwọn lọ ní. Ìwọ Ọmọlára pé ìwọ ló ní. Tó bá dàdé pé ìwọ Ọmọlára ló ní ilẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ò ta ilẹ̀ yẹn fún ará ìlú. Now àwọn sójà sọ pé àwọn ló ní ilẹ̀. So now ìwọ fúnra ẹ̀kọ́ tó lọ sọ lórí ìròyìn wípé ilẹ̀ yẹn sì wà ní kóòtù ẹ̀ tí ìfana láti pẹ̀lú àwọn ọmọ
Ẹjọ́ wà lórí ẹ̀ lọ́wọ́.
Ẹ ìwọ fúnra ẹ̀kọ́ lórí Punch News on the ní February 22 àbí 23rd kan ní news yẹn jáde. So kí wàá ló fún ẹ ní àǹfààní, kí ló fún ẹ ní ẹ̀tọ́ láti máa taru ilẹ̀ yẹn? Okay, now the land is genuine. Ó sọ pé land is genuine, bọ́dẹ̀ ní pé mi ò ra lẹ̀ mọ́. Kí ló wá lé nínú kó kẹta padà? Ẹ ti gba owó mi sọ́dọ̀ báyìí sí more than over 2 years láti February 2022. Ẹ jáwó mi padà.
Ṣé bá sọ pé Ṣé bá sọ wípé àwọn ọmọ wọn, pé àwọn ọmọ àwọn ti di millionaire àbí ṣe billionaire sí ni?
Ẹ má dáhùn wèrè lóhùn.
Ṣé àwọn lè wá tún dá padà?
Ìyàwó èèyàn ní ó ní refinery tó fẹ́ build pé ó máa cost ní $5 billion, pé òun ò lè fẹ́ yáwó, pé òun ní nǹkan tó ń lè tà. Ìyá yẹn tí ó fẹ́ lọ fún mi pé òun ní property tó worth $1 billion, ṣé 25 billion. Alákìjà tó jẹ́ obìnrin tó lówó jù ní Nàìjíríà kò ní even gan, according to the latest Forbes release, owó ẹ̀gbọ́n tó $1 billion. Ìwọ tẹ̀lé ilé anybody ò mọ̀ ẹ́ from anywhere. O dẹ̀ ní pé o fẹ́ ta, o ní asset tó fẹ́ tà. O tún kó bá Tinubu pé Tinubu ló fún ẹ nílẹ̀. O kọ́kọ́ ní pé Lagos ló fún ẹ nílẹ̀. O tún yọ sọ pé Tinubu ló fún ẹ nílẹ̀, but tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọ́n sọ pé kì í ṣe government acquisition land ni. Nísìn nígbà tí nísìn yẹn jáde, channel tí ó ń gbé síbẹ̀ tán, síbẹ̀ tó ti ń pariwo pé ilẹ̀ yẹn pé ó jẹ́ new, wọ́n lọ bring it down.
Ṣé African kinní kan àbí kí náà porúkọ ẹ̀?
Channel yẹn. Black African wọ́n ti gbé wálẹ̀, wọ́n ti gbé wálẹ̀ because ibẹ̀ yẹn gbogbo àwọn fídíò tí síbẹ̀ tó ti parọ́ yẹn, ibẹ̀ yẹn àwọn fídíò yẹn wà.
Black
Tó bá ní pé kì í ṣe síbẹ̀ tó bá ní pé kì í ṣe nǹkan lòun wá kì ẹ̀, ó ṣe jẹ́ ìgbà tí news jáde káàkiri ilẹ̀ tú lẹ̀ wá ní wọ́n á kì ẹ̀. Mr. Gbẹ́ngà Sàbẹ́yẹ interview mi, ẹ jòkó ti fídíò yẹn, bẹ̀rẹ̀ sí attack ẹ̀, ẹ̀ ń bring it down, ẹ̀ report fídíò yẹn. Kí ló dé? Tó bá wọn kó òótọ́ ló ń sọ, kí ló dé? Ó ṣe sẹ́kọ̀ ibi tó bá wọn kó òótọ́ ló ń sọ, tó bá sọ nǹkan tó bá wọn pé nǹkan tó mo parọ́ mọ́ ìṣèbó yẹ kó lọ sùn mí ni. Tó bá pẹ́ àtìgbà tí mo ti sọ láti last year tó dẹ̀ mọ̀ pé ọmọ pamọ́, kí ló dé tó lọ sùn mí?
Ó rọ normal normal, ó yẹ kí èèyàn sùn èèyàn ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni.
Kárí pé lè sùn mí ní mi máa dùn because ẹ̀rí pọ̀ gan gidi. Àmọ́ nǹkan mi nǹkan tí mi ò sọ síta tó jẹ́ ẹ̀rí.
Bọ̀kan dá owó ìpadà kó gun omi náà.
Wọ́n bí wọn tó bẹ̀ máa dá padà. Wọ́n bí wọn tó bẹ̀. Nǹkan tó gbọ́kànlé ni wípé síbẹ̀ tán, ẹ mọ̀ pé ó ń pariwo Tinubu, Tinubu. Ìgbà kan ló ń parọ́ pé Tinubu fún lọ́fíìsì lábùú ní Aso Rock fún òun fẹ́ lọ lọ́sẹ̀ kan bẹ̀. Ibi tó parọ́ dé. So ó ti nígbà pé tí pé nǹkan tó ẹni tó bá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn, ikú sì wà ní ìkí ẹ̀ wọn. Ó ti nígbà pé gbàmí nígbà òjò kí n gbà ẹ́ nígbà ẹ̀rùn náà máa fi ṣe. Pé tí bá gbé lọ kóòtù lẹ́kọ̀ọ́, Tinubu á lè bá wọn náwó sí.
Ṣé Tinubu wá mọ̀ bàbá kó bẹ́ẹ̀ Ẹ wo, ẹ mọ ẹ jẹ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó ṣẹlẹ̀ ìgbà kan tí Bẹ̀tán àti Akéwùgbà Gold, mi mọ̀ bẹ́yẹ mọ Akéwùgbà Gold.
Ah, mo mọ̀, mo mọ̀.
Ìgbà kan pẹ̀lú ẹ̀jà so mi mọ̀ bóyá wọ́n bá wọn dá sí ọ̀rọ̀ yẹn gbà yẹn. So nígbà tí Akéwùgbà Gold máa sọ̀rọ̀, ó ní òun gbọ́, ó ní òun pe lórúkọ ọmọ Tinubu yìí náà.
Kí náà porúkọ ẹ̀? Ọkùnrin àbí?
Ìyálọ́jà, ìyálọ́jà.
Ìyálọ́jà, ok.
Ó ní ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, ó ní ìyálọ́jà sọ fún un pé ìgbà tó ń pe síbẹ̀ tó ń sọ̀rọ̀ pé síbẹ̀ tó ń dárúkọ kó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn pé kí wọ́n jẹ́ kí kọ́ máa ń jà láwọn méjèèjì. So ó ṣàfihàn yìí pé nítòótọ́ tí Tinubu tí bàtà bá tẹ̀ ní direct contact pẹ̀lú Tinubu, ó ní pẹ̀lú ọmọ Tinubu. Tó ti yé yín báyìí?
Ó yé, ó yé, ó yé.
Ẹ̀jẹ̀ mọ̀ pé tó bá ti pe Tinubu náà, tó bá ti lè pe ọmọ Tinubu, ọmọ Tinubu á lè bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Tó gbogbo nǹkan tó mọ̀kànlé nìyẹn. Ó ti pẹ́ tí bàtà ti ń pariwo Tinubu sí mi létí náà. Ó ti pẹ́, ó ti rò pé abóyún dárúkọ Tinubu yẹn pé bí ẹ̀rọ á ba èmi ọ̀dẹ̀ mọ̀ pé ọmọ Èkìtì lèmi. Tó bá yẹ kó mò ń parọ́ mọ́ ilé, ẹ̀rù lè má bà mí. Tó bá lọ pé Tinubu, at least gbogbo ayé ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á mọ̀ pé Tinubu séèyàn burúkú ni. Bó dẹ̀ mọ̀ pé Tinubu ò ní lè stoop so low láti máa jẹ́ kó wá tábìlì orúkọ òun.
Láíláí. Láíláí, láíláí, láíláí.
Nígbà tó ti mọ̀ sí gbogbo ayé pé ilẹ̀ yìí ó pé ẹ fẹ́ dá mi lórí ẹ̀ ni láti fi sí gbogbo ayé.
Kò tiẹ̀ sẹ́ tí o mọ̀, ó ti go viral gan, ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀.
Pé òun fẹ́ gbẹ́sẹ̀ lé, kó jẹ́ kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Tinubu ò ní jẹ́ kí 71 million kó wá dọ̀tí orúkọ òun náà. Ó ti pẹ́ tó ti pariwo Tinubu. Ẹ wúmọ̀ yẹn náà ọ̀nà tún jáde náà, ó tún sọ pé Tinubu ló lọ gbalẹ̀ fóun. Ṣé àwọn fún àwọn ọmọ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, wọ́n tún fi kó bá Tinubu ni?
Fact, ẹ wò ó, ẹ jẹ́ ń gbọ́ ẹ ló sà.
Mo gbọ́rọ̀ yín sà.
Tó ibi tọ́rọ̀ kan wà báyìí sí ni pé èmi ò máa ṣe fídíò lórí ẹ̀ náà sí because
Sẹ́ni fídíò yẹn sí.
Ok, ẹ ṣe, ẹ ṣe. So Yorùbá ní, ok, mo ti rí, ó ti wọlé, ó ti wọlé. Ẹ ṣe, kò sí wàhálà.
Tọ́ ẹ já fi mọ́ síbẹ̀ yẹn náà. Tọ́ ẹ̀yin náà gbọ́ ohun tí Mr. Tìmílẹ́yìn sọ. Wọ́n ṣetán láti dúró mọ́ wọn tán ni pé sẹ́ẹ̀ àfi kí 71 million yóò jáde, yóò sì jáde. Owó yìí, ẹ lówó yìí lọ́wọ́, ẹ fún oní nǹkan. Wọ́n ní ògbè fólóhùn, wọ́n láwọn ò ralẹ̀ mọ́. Mr. Tìmílẹ́yìn lòun ò ralẹ̀ mọ́, then ẹ fògbè fólóhùn, ògbè fólóhùn ni o. Tọ́ ojúwòye àwọn èèyàn pọ̀ lórí eléyìí. Ọ̀pọ̀ ló ti jáde tán sì ń sọ wípé àníṣe Prophet Tibetan, Mrs Akíntọ̀ǹdé, ẹ fún arákùnrin yìí lówó ẹ̀ padà. Kò sí ariwo méjì táwọn èèyàn ń pa ní social media. Ẹ fún arákùnrin yìí lówó ẹ̀ padà. Ẹni billionaire nìyí, Mrs Akíntọ̀ǹdé, ₦71 million yẹn, ẹ fún padà. Kógun omi kálàáfíà òjọba kẹ́yìn gan. Ẹ wo báyìí sìn, gbogbo ayé tí ò mọ̀ yín tẹ́lẹ̀ báyìí tí wàá mọ̀ yín pé òkè, wọ́n sì ti ń máàkì ojú yín. Kó yẹ kó máa rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àmọ̀ràn lélẹ́yìí fún yín o, ó sì ṣe pàtàkì ká fi ta. Kí lè ro tiyín, ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé náà? Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ ṣeun púpọ̀. Ẹ lọ sí comment section, ẹ jájọ pàdé, kẹ́ ẹ sì share fídíò yẹn fáwọn ẹlòmíín. Ẹ má gbàgbé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy wa, ẹ jájọ pàdé níbẹ̀. Ẹ kò mọ síbẹ̀ nìkan, Àṣàní and Àdùkẹ́ Foundation, ìyẹn ATJ Textiles, àwọn aṣọ àdìrẹ ilẹ̀ wa, ẹ jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ kí a máa rà á ká kàn sí ATJ Textiles. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Kẹ́yìn náà kẹ́ yọ bí ọjọ́ tán yányán. Ibi yòówù kẹ́ wà lákàkiri àgbáyé, wọ́n á fi ránṣẹ́ sí yín. Ẹ rà àwọn ojúlówó aṣọ. Ṣèbẹ́yìn náà ráwọn àdìrẹ tí mo máa ń wọ̀ nínú àwọn fídíò wa yẹn, mo rò pé ti rí. ATJ Textile náà ni ọwọ́ wọn la bá ń bẹ̀. Tèmi tí ń tòótọ́, àmọ́ rírì yín o jákèjádò àgbáyé bẹ́ẹ̀ ṣe ń wò wá. Ẹ lọ sí comment section, ẹ bá share fídíò náà lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ fáwọn ẹlòmíín.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ̀gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.